The love, the surprise, the shock, àdàtún bàbá àdánwò, from pillar to post, fry pan to fire. Agape. Jésù fẹ́ lọ ṣe àgùnbánirọ̀, youth service corps. Wọ́n tún kó òròkòtò jókòó òròkòtò. Ó sá wọn gbó nítorí olè. Wọ́n bọ́ sọ́wọ́ agbẹnipa kidnapper. Wọ́n tún sá àsálà kúrò ní bùbá kidnapper bọ́ sọ́wọ́ ìwọ̀n inú gbó. Ẹni orí yóò dilé ni. Ojú àpá òjòjú ara mọ́. Àfẹ́sọ̀nà ti rí ìrìkúrì. Àwọn àlùjànnú tó ń gúnyán nínú ilé. Olólùfẹ́ ti dìdàkudà. The monster killing people. Sinimá yìí ti gbóná jù, kí ló dé? Ọ̀rọ̀ ni ó ga fíofío. Agape làkọ́lé ẹ̀. It's a blockbuster written and produced by Ali Abalogun, directed by Azeez Jaduade, starring Kiki Bakare, Diva Gold, Péjú Johnson, Rẹ̀mí Surutu, Rockwell Ogunlẹ̀yẹ, Ọ̀pọ̀ Òkùnọlá, Victoria Adébóyè, Ibrahim Bashir, Arinola Odúbẹ̀là, Kẹ́hìndé Abọ́lájí Simple, Jeremiah Heritage, Tina Omukoro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá ńlá yìí tàpákọ́lé ẹ̀ ní Agape. Marketed and distributed by Olasco Films Nigeria Limited, EU 10 to 6 Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos. Sinimá titun Agape, to love and to let die. Buy, watch and be glad you did.
Ojú mi ń bí.
Àwọn sójà kékeré náà wá ń kilẹ̀, wọ́n kilẹ̀ l'Amẹ́ríkà.